Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na dey land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Mo fẹ́ bá sister mi Arúgbá, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n wà pẹ̀lú mi. Ọ̀rọ̀ mi máa wọ́n kọ́ gbé yẹ̀wò, kọ́ bá mi gbé yẹ̀wò. Kì í ṣe gbogbo èèyàn ló wà nínú relationship, kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn kọ́ ni ò sí nínú relationship. Sister mi Arúgbá, ẹ jọ̀ọ́, ẹ má sá nílé ọkọ yín o. Tó bá ní ìjà tó wáyé, ẹ má bínú kẹ́rù lọ o. Ṣe rí, wọ́n máa ń pè nǹkan kan ní iyán 20 ọdún. Iyán 20 ọdún, ó ń gbóná fẹlifẹli ni o. Ọkọ yín lè rí nǹkan tó ń rò pé ó dùn lénìí. Wọ́n ṣe rí ejò, ejò rẹwà gan. Tẹ bá rí ejò, ẹ fọwọ́ kan, ẹ rí para ẹ̀ smooth, àmọ́ oró ẹnu ẹ̀ ò dáa. Ẹ wo tàwọn ọmọ yín, ọmọ yín ṣe kókó. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, obìnrin ni yín, àǹtí Arúgbá, obìnrin téèyàn fi yan gan ni yín. You are a good woman. Bẹ́ẹ̀ tí ẹ̀ 100%, a máa rí 90%, torí kò síbi tó ti kí ń dáná alẹ́ o, ọbẹ̀ ló yàtọ̀ o. Àǹtí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wo àwọn ọmọ tẹ́ ti bí, ẹ dẹ̀ wo ọjọ́ ọ̀la wọn. Eléyìí tó jẹ́ obìnrin bẹ́ẹ̀, kọ́ má pè tán ìyá fún pé ọ àwọn ọmọ tí ò ní bàbá. Eléyìí tó jọ́kùnrin, kọ́ má pè tán fún pé ọ ìyá wọn àti bàbá wọn ò sí mọ́. Ṣé ẹ dẹ̀ rí, nowadays, àwọn ọkùnrin, especially àwọn bàbá wa, wọ́n máa ń tẹnu wọn pé tá a bá fẹ́ marry, ká mọ́ marry ẹni tí ìyá àti bàbá ẹ̀ ò sí o, toró léwu. Ẹ jẹ́ ká wo ọjọ́ ọ̀la tàwọn ọmọ yẹn. Ṣe rí, mi tí ní bá ẹ̀gbọ́n Démọ́lá wí, ó ṣeé ṣe kó jẹ́ pé second wife náà fẹ́ fẹ́, àmọ́ bọ̀dá Démọ́lá, bọ̀dá Démọ́lá Ọlátúnjí, bọ̀dá Démọ́lá, mi kì í dá sí relationship oní relationship o, kò sí nǹkan tó kè mí o. Bọ̀kan tí mo kọ̀ rí síbẹ̀ ni pé báwọn ọmọ báyìí, àwọn ọmọ yóò ṣe ní bàjẹ́, tí wọ́n ṣe ní sọ ìtàn ìyà fún wọn. Nǹkan tó concern mi lórí matter yìí nìyẹn. Ẹ bá tiẹ̀ wù yín kẹ́ lọ so kó yín mọ́ igi, kẹ́ máa dohun ìṣòro ayé yín, but mo fẹ́ kẹ́ ẹrù ọjọ́, ẹ̀gbọ́n Démọ́lá, ẹrù ọjọ́ ọ̀la àwọn ọmọ tí ọmọbìnrin gidi yẹn ti bí fún yín. Ó ṣeé ṣe kó jẹ́ pé ní tẹ́ ṣẹ̀ṣẹ̀ tó pàdé náà kó jẹ́ gidi lójú yín o, but ẹ̀gbọ́n Démọ́lá Ọlátúnjí, èṣù tẹ́ ẹ ti mọ̀ ti pẹ́, as in, ẹ understand, ọkùnrin ni mí, mo mọ̀ nǹkan tí mo ń sọ. Kí nìyẹn máa ń ṣàwà ọkùnrin dáadáa? Tá a bá ti lò kan gbó, tá a bá ti believe pé bí a lò kan gbó, ẹ wá rí míì tó tuntun, ojú yẹn á wá ràn, láì dẹ̀ mọ̀ pé eléyìí tẹ́ lò gbó yẹn náà, ẹ̀yin lẹ sọ́dà bó ṣe gbó yẹn. Ẹ máa ti gbàdá tí ń dàtọ̀ sí wọn lára. Ẹ má yẹ ká ya ọkùnrin ìkà o, ẹ má yẹ ká ya ọkùnrin olórí burúkú o, ẹ má yẹ ká ya ọkùnrin òṣì o. Èmi tí mo ń sọ̀rọ̀ ẹ, mo gbéyàwó sílé, mo dẹ̀ bímọ. Ó ló yẹ kí n ní opportunity láti fún yín ní good advice. Ẹ má jẹ́ kí ẹni tí ò rí tiẹ̀ gbé, ẹni tí ò rí gbé sílé, ẹ má yẹ kó da ọ̀nà ayé yín àtọ̀nà ti yín rú, especially àǹtí mi Arúgbá. Ẹ ṣọ́ra fáwọn advice o. Ẹ padà sílé ọkọ yín, kẹ́ra máa manage ara yín. Tó bá pẹ́ bóyá, is either good or bad, kò ní bàjẹ́ fún yín, àǹtí mi Arúgbá. Tọkọ yín bá padà realize pé ìyàwó tóun fẹ́, second wife yìí dáa jù yín lọ, ẹ̀yin ẹ ṣáà máa mójútó ọmọ yín. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run. Tí ó bá dẹ̀ wò pé ah, ó padà wá realize pé ó dà pé ìyàwó tóun fẹ́ fẹ́ yìí, ó lọ fà ilé làkó tí ń jókòó dèdì ní kí ẹ fi ọ̀rọ̀ ẹ̀gbọ́n Látúnjì ṣe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, àǹtí mi, mo nífẹ̀ẹ́ yín gan. Ó ti pẹ́ tí mo ti like yín gan. Fíìmù yín dẹ̀ da, ẹ dẹ̀ jọmọ ológo tó dáa. Ẹ máa wo brother mi kan nígbà tí wọ́n fẹ́, nígbà tí ọ̀rọ̀ Nice àti Tony Payne ṣẹlẹ̀, everybody ló advice bọ̀dá alápò méjì, bọ̀dá pé kọ́ padà gba lady yẹn. Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ ká fi rora wa wò. Ọ̀rọ̀ yẹn lọ far gan, tó yẹ pé sister yẹn sìn. I like that sister Tony Payne, mo like wọn gan, bọ̀ bọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, èèyàn kì í kọ́yàn mọ́ tinú ẹ̀. Bọ̀ tẹ́ bá wo star ẹ̀gbọ́n Àdìgún alápò méjì gbà yẹn, Ẹ fi rate star ti sìn. Ẹ̀gbọ́n Démọ́lá Ọlátúnjí, ẹ má bínú pé mo yà sọ́dọ̀ bọ̀dá Nice o, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé nǹkan téèyàn ń jẹ tí ò rùn yàn nínú, ó yẹ kéèyàn máa maintain nǹkan yẹn. Tó bá lọ yí yín lọ́wọ́, àwa tá máa fi ń ṣe ẹ̀yẹ lórí media pọ̀ o. Èmi máa wà nù, mo fọlọ́run bàbúrà ẹ̀gbọ́n Démọ́lá Ọlátúnjí, àwa tá máa fi ń ṣe ẹ̀yẹ, a máa bọ́ síta báyìí, máa lu agolo léyìn lórí ni. Ọlọ́run ajé, ìyàwó dáadáa nìyàwó yẹn. Tẹ́ bá fẹ́ fẹ́ ìyàwó mi, kò bad, but ẹ bọ̀wọ̀ fún tilé, ẹ fi tiẹ̀ ṣe so that ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, wọn ò ní padà wá sọ̀kòlù yín, wọn ò ní padà ya ọmọ ọmọ ẹ ò sá. Kò yé yín? Àwọn ọmọ yín, ìrẹ́pọ̀ á lè wà láàrin àwọn ọmọ yín àti create family. Bẹ́ẹ̀ ṣe ń build ẹ̀yẹn, ó lọ fà. Àti create family, ó lọ fà kọjá pé kíyàwó kan sí lọ kẹwàá gbé mi wálé. Ẹ̀gbọ́n, àwọn tẹ́ ti bílẹ̀ yẹn náà, omi á padà ṣàn pàdé ara wọn. Ṣó máa wá dá akọ́mọ yín méjì wá lọ fẹ́ra wọn, kó wá dọjọ́ introduction kọ́ṣẹ̀ máa wá mọ̀ pé bàbá yìí ló ní, bàbá yìí ló lọ́mọ yìí, bàbá kan náà ló jọ bí àwọn méjèèjì? Ẹ rọrọ tí mo ń sọ yìí dáadáa o. Gbogbo àwa tá ń relationship, ta kan relationship lẹ́kàn sọ lẹ́nu fẹ́rẹ́, ó lọ fà gan o, ó dẹ̀ deep gan gan. Tẹ bá rò pé bóyá ọmọdé ló ń sọ̀rọ̀ kan tí mo fi jù yín lọ pọ̀ o. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó bá wo wájú lẹ̀rú bà o. Ibi tọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló mọ ibi tó máa wó sí. Ẹ̀gbọ́n Démọ́lá, tẹ bá rò pé bóyá ọmọdé ló ń sọ̀rọ̀, nǹkan tí mo fi jù yín lọ pọ̀, torí mi ò lè wúrú wà tẹ̀wù yẹn. Mi lè wúrú ẹ̀ láyé. Tí máa fẹ́ fẹ́ ìyàwó mi, kò bá ìyàwó mi gan náà mọ̀ pé màá má rí ẹlòmíì pé kò ń ṣòun nìkan. Àmọ́ ẹ má ròyìn sàkàrà nù nìkan tí mo ń sọ yìí. Ẹ pọ́n àwọn méjèèjì lé. Even tẹ bá try a lot, àìmọye àwọn relationship ìyàwó méjì tán máa dẹ̀ understand ara wọn, tó yẹ paṣọ kan náà máa wọ̀, kódà ẹ tún ní láàrin wọn gan. Ìyẹn ní kẹ́ ẹ ṣe o. Ẹ má lé sister yẹn lọ síta o. Ẹ má yẹ kó, ẹ má sọ àǹtí dáadáa yẹn, ẹ má sọ wọn dájá ìgboro o. Ẹ dẹ̀ gbogbo aládẹ mọ̀ pé obìnrin tí ò bá sí lábẹ́ ọkọ, nǹkan tójú wọn máa ń rí lọ fà o. Àǹtí mi arúgbá, ìjọ, ẹ padà sílé. Mo fọlọ́wọn bá bẹ̀yìn. Tẹ́ ẹ bá ti ẹ̀rù tẹ́ní bọ́dì, ẹ̀rù tàwọn ọmọ yín o. Ẹ rí i pé mi ò lọ program, mi ò ṣe lórí ọ̀rọ̀ yìí, bó ṣe ń ká mi lára láti ìgbà tí mo ti ń gbọ́rọ̀ yẹn lórí media. Mo rò pé àwọn èèyàn ò sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹlòmíín wà, wọ́n fún yàn ládvice oníyẹ̀yẹ̀, yẹ̀yẹ́ èèyàn ló wá ṣe. Ẹlòmíín wà, wọ́n fún yàn ládvice èébú ló wá bú. But this time around, it's about to tell ourselves reality. Sister mi arúgbó, ẹ padà sílé ọkọ yín, ẹ padà sídìí ẹrù yín. Ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ yín o, ẹni ẹlẹ́ni ò ní jèrè yín o. Whatever bóbìnrin yẹn ìbátẹ̀ wá báyìí sí bí diamond lábẹ́ báyìí ń sìn tí yín ni first one o. Mi wàá lè sọ bí àwọn ti bímọ rí, èmi ò ní mi mọ̀ pa life oní life, but mo kàn rí pé sister tọrọ yìí ṣẹlẹ̀ sí yá, sister mi arúgbá Bukola, àbí ẹ wà important gan. Ọlọ́run ayé nífẹ̀ẹ́ yín gan. Ẹni àpọ́nlé ni yín láàrin obìnrin, ẹni obìnrin téèyàn fi ń yan gan ni. Even bí mo ṣe wà, tó bá yẹ pé ẹ kéré, tí ìbá ṣe pé bí ẹ ti dàgbà ni mo lè fẹ́ yín. Ẹ wèrè tó sọ, ẹ má ti jẹ́ pé wọ́n wèrè torí mo ń bínú sí, inú bí mi sí wọn bọ̀. Ẹ̀gbọ́n tó fẹ́ sọ ní sọ yín nù yẹn, wọn ò tí mọ nǹkan táwọn fẹ́ sọnù láyé wọn o, torí tọ́ bá mọ̀ ni, tọ́ bá mọ̀ ni, tọ́ bá mọ̀ ni. Eyín àti ahọ́n àti eyín ò lè ṣe kán má jà náà. Ajá má parí ni ò dáa náà. Ẹ jọ, ẹ wo life àwọn ọmọ yẹn ló wà important sí mi. Wá life àwọn ọmọ yín yẹn ló wà important sáwa o. Kò ní bàjẹ́, ọ̀rọ̀ wa ò ní dàrú o. Sister mi Bọ́lá Arúgbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o. Bí o ti ẹ̀bẹ̀ yín, ẹ̀bẹ̀ o, ẹ parí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o. Ẹ jẹ́ kó lọ fẹ́ni tó bá fẹ́ fẹ́ o. Ilé làkó tí jókòó dèdí o. Ẹ jọ̀ọ́, ẹ mójútó àwọn ọmọ yín o. Kò ní bàjẹ́. Ẹ orúkọ mi ní Saheed Remoko, ní kí n dá sọ̀rọ̀ tó wà ńlẹ̀ gẹ́gẹ́ bí òye mi ni.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, guys, my next video. Bye guys.